Bwanga, o bwanga, Yesu bwanga. Ooh, Yesu bwanga, o bwanga, Yesu bwanga. Ooh, Yesu bwanga, o bwanga, Yesu bwanga. Ooh, Yesu bwanga, o bwanga, Yesu bwanga.
Ayema yakpa baundi kiyenga, te adana tie apo bigiri, dali kulia tie apo tuabu, te fini tie yoake bepara, piana yuli o jakwan Tienu. Yesu tie o fabi kwa, piana yuli o baria baro. Yesu Kristi tie fabi kwa. Ayema yakpa baundi kiyenga, te adana tie apo bigiri, dali kulia tie apo tuabu, te fini tie yoake bepara, piana yuli o jakwan Tienu. Yesu tie o fabi kwa, piana yuli o baria baro. Yesu Kristi tie fabi kwa.
Jesu tie o Tienu fabi kwa, kel haunduli ba fabima. Jesu tie o Tienu fabi kwa, kel haunduli ba fabima. Jesu tie o Tienu fabi kwa, kel haunduli ba fabima.
Nyagu ya tie apo pabiri, aya tie ndi dangi biari, ayema ya pia apo mayuri, kamukuma tie apo ayema, piana yuli o jakwan Tienu. Yesu tie o fabi kwa, piana yuli o baria baro. Yesu Kristi tie fabi kwa. Nyagu ya tie apo pabiri, aya tie ndi dangi biari, ayema ya pia apo mayuri, kamukuma tie apo ayema, piana yuli o jakwan Tienu. Yesu tie o fabi kwa, piana yuli o baria baro. Yesu Kristi tie fabi kwa.
Jesu tie o Tienu fabi kwa, kel haunduli ba fabima. Jesu tie o Tienu fabi kwa, kel haunduli ba fabima. Jesu tie o Tienu fabi kwa, kel haunduli ba fabima.
Mba Jésus Christ. Mba wara hali miali bianu. Mpala mana ko hali wantiala.
Kristiano la balinga mo bini borka bapo, kitori ya binye pa berini, pao apali, pao ayema, o bagudia. Oh, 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 pao apali, oh, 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 pao ayema. Hey!
Atia fabi kwa. Mba da yala pa mali.
Kristo ki fabi yo biadu ya ba. Kingani ya bi yo biadu karini. Pao apali, pao ayema, o bagudia. Oh, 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 pao apali, oh, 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 pao ayema. Hey!
Ooh, Yesu bwanga.